Aláròye máa wí o.
Àṣẹ Ọlọ́run ní ẹgbẹ́ APC ló máa wọlé lọ́sùn, Oyetola. Mínísítà fún ọ̀rọ̀ okòòwò orí omi lórílẹ̀‐èdè yìí, Alhaji Adégbóyèga Oyetola, ti sọ wípé kò sí nǹkan kan tó lè dúró lọ́nà ìjáwé olúborí olùdíje ẹgbẹ́ All Progressives Congress nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ló fi hàn wípé àṣẹ Ọlọ́run ní kí ìdìbò ọ̀hún wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì tún ti fàṣẹ sí i pé kí ẹgbẹ́ APC ó jáwé olúborí níbẹ̀. Níbi àdúrà ààwẹ̀ Ramadan tó wáyé nínú ilé Oyetola nílùú Ìrágbìjí ní mínísítà yìí ti sọ wípé onírúurú iṣẹ́ ìdàgbàsókè tó wà lákọsílẹ̀ ẹgbẹ́ náà ni yóò jẹ́ kí àwọn ará ìlú ó dìbò fún wọn lóṣù kẹjọ. Oyetola, ẹni tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, sọ síwájú sí wípé káàdì pupa tí yóò fọwọ́ òsì júwe ilé fún gómìnà Adeleke ń dúró dè é nínú ìdìbò náà, nítorí àwọn ará ìlú ti ṣetán láti dìbò fún Bọ́lá Oyèbánjí tó jẹ́ olùdíje tí ẹgbẹ́ APC fà kalẹ̀. Ó ní àwọn nǹkan tí yóò jẹ́ kí ẹgbẹ́ náà rọ́wọ́ mú nínú ìdìbò gómìnà ọ̀hún ní bí àwọn ọmọ ẹgbẹ́ bá ṣe múra tó, àwọn iṣẹ́ ìdàgbàsókè tíjọba òun ṣe pẹ̀lú bí àwọn ará ìlú ṣe ń lọgun pé kí àwọn padà wá báyìí. Ó wàá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà fún ìṣọ̀kan àti ìfẹ́ tí wọ́n ní tí wọ́n fi dúró láì yẹsẹ̀ láti ọdún 2022 tí ẹgbẹ́ náà ti kúrò níjọba. Oyetola sọ síwájú sí wípé bí gbogbo wọn ṣe ń lo gbogbo ipá àti agbára tí wọ́n ní láti fi gbárùkù ti ẹgbẹ́ náà báyìí fi hàn wípé kò sí iye àhesọ tàbí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ kankan tó lè dá ẹgbẹ́ náà dúró láti má ṣe gba ilé ìjọba padà lọ́wọ́ ẹgbẹ́ tó wà níjọba báyìí. Ó rọ gbogbo àwọn tí wọn kò tí ì gba káàdì ìdìbò wọn láti tètè lọ gbà á, nítorí òun nìkan ni agbára tí wọ́n ní láti lè fi dìbò fún olùdíje tó wù wọ́n. Bákan náà ló rọ àwọn mùsùlùmí òdodo láti lo àsìkò ààwẹ̀ yìí fún ìrònúpìwàdà, kí wọ́n yàgò fún ìwà ipá àti ohunkóhun tó lè má jẹ́ kí ààwẹ̀ wọn ó ṣe ìtẹ́wọ́gbà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.